Ẹ̀yin èèyàn, ẹ wò, ẹ wá gbọ́ nǹkan tí wòlíì Tibetan sọ nípa Jonathan tó ń bọ̀ wá sí Nàìjíríà láti wá fèsì àwọn terrorist tó ń dà wá láàmú, tó dẹ̀ sọ̀rọ̀ nípa Tinubu náà pẹ̀lú àwọn president, pẹ̀lú àwọn governor lóríṣiríṣi. Ẹ gbọ́ nǹkan tí wòlíì Tibetan, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
To save our life in Nigeria. Killing Christians in Nigeria, massacre Christians. They are tired.
Níbi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní fúnra àwọn ọmọ orílẹ̀-èdè ló ké sí ààrẹ Amẹ́ríkà lọ́jọ́ tí ikú gbígbóná fẹjú gan, tí ọ̀pọ̀ olóko ò lè roko mọ́ láwọn agbègbè bíi Ìgangan, Bàbá Ọdẹ, títí dé gbogbo Ìwéré Ilé. Bẹ́ẹ̀ ló tún ṣẹlẹ̀ ní gbogbo Kwara, àgàgà lókè Ọ̀yà, níbi táwọn bandits ti ń ṣọṣẹ́ burúkú burúkú, tí ikú gbóná lọ́tún, rúkèrúdò ló sì kò sinmi. Wọ́n ní ìgbà yẹn làwọn ọmọ Nàìjíríà ti ń lọgun wípé a gbọ́dọ̀ pin ní wàhálà àwọn Fúlàní ajínigbé abayé ẹni jẹ́ ìṣe ń pọ̀ jù. Wọ́n ní ìgbà yẹn gan-an la fọwọ́ ara wa pé àwọn alájàngbìlà tá a ní kí wọ́n wá gbà wá lọ́wọ́ onísùnmọ̀mí ajínigbé. Ṣá o, wòlíì MKO Tibetan ti sọ̀rọ̀, níṣẹ́ ló là á délẹ̀ dáadáa.
Bàbá, tí a bá wò dáadáa, a rí pé láti ibi ìjẹta, ìjẹrin, gbogbo ẹ̀ ló ṣà ń ságbàsúlà ní Nàìjíríà látàrí ohun tí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà sọ. Bàbá, eléyìí sà, they are coming to Nigeria, ṣé òun gan ni way out ni?
Yes, sir.
How?
Reason why do you allow the Chinese to be in your forest? Why do you allow? Ṣé ìwọ ló fún, ṣé àwọn Chinese tó wá bẹ̀ sí àti France tó ń túgbó yín kiri, tó ń pa ìyá yín, tó ń pa bàbá yín Kwara, ṣé ìwọ ló fún wọn láyè? Sọ ẹni tó lòun ń bọ̀ àtẹni tó wá látẹ̀yìn, ta ló burú jù? Níbi tí àwọn Chinese ti há owó lé àwọn ọlọ́pàá yín lọ́wọ́ tí wọ́n bá wọn gbé raw gold airport, níbi tí Chinese ti ń gbé tó ti change náírà dọ́là sí náírà sí dọ́là, tó ń gbé cross ní Kano airport. So sir, ẹ ti láì káriwo jù. Eléyìí tó yẹ tẹ́ bá wọn fi invite mi, ẹ bá mi sọ̀rọ̀ yìí sìn, Donald Trump ló yẹ kẹ́ pè, kẹ́ wá béèrè ọjọ́ tó fẹ́ dé àti bó ṣe fẹ́ rìn. Awuyewuye lásán, ariwo lẹ́kàn pa. Ṣé wọn gbọ́dọ̀ bẹni tó fẹ́ wá kọrin ní bá dé daddy ẹ, wọ́n fi tírélà mẹ́jọ kó instrument wá, gbogbo ẹ̀ speaker, speaker, speaker. Kí ló ń fẹ́ wá ṣe? Wọ́n fẹ́ wá pariwo ládùúgbò. Ariwo kọ́ dẹ̀ ní music. Ẹ ti report tẹ́lẹ̀, Ìgbòho report, àwọn Ìgbò report pé wọ́n pa Christian. Lẹ́tà mi náà ṣe láàyè fún wa náà, wọ́n jòkó debate ẹni náà. Kì í ṣe nǹkan tí Donald Trump fẹ́ dá nìkan wá ṣe.
Bàbá.
Yes.
Ohun tí àwọn Kìrìsìtẹ́nì, ohun tí federal government sọ ni pé kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń bá ṣẹlẹ̀ lọ o.
No, Christian ló pọ̀ jù.
Pé Mùsùlùmí.
No, it's a lie. This is what they did in Italy. Where is this place? There are a lot of Christians in.
Ṣé Benue lè fẹ́ sọ?
No, outside Nigeria. Kí lorúkọ airline? I will remember.
Ẹ máa rántí yà.
Ní Turkey, ibi tí Christian take ní all the whole place. Find out, go and Google. Ẹ má gbé jáde, ẹ lọ wò ó. Ní Turkey, gbogbo area tí àwọn Christian cover wọn, àwọn Muslim àti ṣé bí àwọn Turkish wọ́n support Boko Haram Nigeria. Yeah. Gbogbo ẹ̀ náà ti take, náà ti cover, gbogbo ẹ̀ náà ti parẹ́. Ó lè bá Christian níbẹ̀ mọ́. Ibẹ̀ ni Olúwa ti bínú. Kì í ṣe Donald Trump ló wá wá síbẹ̀. That's 4 years ago. There was an earthquake. Then some footballer died around the place. Go and Google it. Make it investigation journalism. Go to the internet and bring it there. They go to Syria. They've wiped out the Christian out of Syria.
Daddy.
Not the Atilade is a Christian. Arotile is a Christian.
Bàbá.
Arotile is a Christian. Don't ask me. Don't ask me anything. I don't want to know what you ask outside. Then Deborah is a Christian.
Sarah is a Christian.
Sarah is a Christian. Then those that went to Igboho house, they were there to shut Igboho down so that they cannot talk about this, the injustice that they are doing to people. They are doing all this to us. They want the Fulani to dominate Nigeria. We are talking about cow colony in this jet age.
That's conquest.
Ah, what are you talking? Even before Tinubu came, they said one night they will all spring up and drive us into the river, into the beach. And even there was a time, mistake on the part of America. They came to Lagos. They refused to go to the palace of Lagos. They go to the palace of, and that was the fault of the other regime, Biden. Those people that came there, they went to the Fulani palace in Lagos.
Do you think Fulani has right to have a palace in Lagos? What are they trying to do? Go to Abati or go to everywhere. Can you check their truck when they're coming in? When we are in COVID, during the time of COVID, Dangote failed and refused to carry cement again. What is carrying every day is people from Futa Jallon. And even they open up. Gumi opened up that they said, all Fulani should be coming to Nigeria. And what are you talking again? Then Kanu went to America. They lodged complaint. They are killing Christian. Igboho and Papa Akintoye, they traveled there again to do the lodging. They you go and report. You have reported, and this is the result. Then again, America cannot stand it again. The high rate of mineral resources Chinese are removing out of this place. America has never received one quarter of it. And then they have to come now. If they are going to share the whole state amongst themselves, they come by themselves. Yes. Don't go and be selling it in kobo kobo. About 2 weeks ago, China was threatening America. They were threatening America. And look at all the roads you are doing in Africa now. Where is the American companies there?
Bàbá, a jẹ́ pé ohun tí federal government sọ, a jẹ́ pé irọ́ ni wọ́n pa.
Where is the federal government? Who is federal government?
Ìjọba Bọ́lá Tinubu náà ni, òun náà ló ń darí ẹ̀.
Who is federal government? Let me know who is federal. Is it the former, all the people that rule with Buhari before?
Ìjọba àpapọ̀ tó wà lókè ní federal
Níbo ló ti papọ̀ tí wọ́n jí èèyàn gbé nínú street l'Abuja, tí wọ́n gbéyàn nínú mall l'Abuja, tí wọ́n gé orí Christian l'Abuja, tí wọ́n wọnú oko Christian, tí wọ́n wọ ẹ̀gẹ́, tí wọ́n fi bọ́ ẹran? Ẹ jẹ́ lọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì lákìlẹ̀ béèrè lọ́wọ́ mi fún. Ah, ah.
Baba, we are now looking at it that
Don't look at anything. Don't make me another judge, sir. You don't use sledgehammer to. I came to you as a dentist, but when I saw the instrument to put on the table, I can run away. And when I saw the jigger, I saw hammer, I saw axe, I saw saw. Automatically I will manage that one teeth and jump the window and go, because this is a quack doctor.
And he's a killer.
Maybe and he's a killer. So that's okay.
So are you not seeing it that the United States of America, Donald Trump, as president, is saying or seeing it that President Tinubu is too slow to action?
Yes, the answer is yes, it's too slow. Even the vice president has a story linked to the Boko Haram.
Wonderful.
The vice president. What are you talking? Don't detract me. Please, please, please. Get your materials ready before you come here. And let this be the last warning. Please.
Sorry.
Well, you brought Holy Spirit down. I'm not talking from my brain. You are before a prophet.
Sorry, sir.
Look at the other time. When the Igbo, when the Euro, when the Niger Delta, when they didn't like it, what they are seeing. Do you remember Great Ogboro? Do you know what made Ogboro great?
From Delta State.
Because the injustice is too much. That means the Fulani has the right to go to NDA and pack their ammunition as they like. Then now, for the past 8 years, we are in trouble. We are under siege. What make it so? You cannot get license for your gun. And then they've made a law, bring the gun back. And they are coming for you in the night. Then how do you defend yourself? If they said America should not come, they should legalize, they should pass the law quick and give everybody gun. And because all the guns, the politicians left in the hand of the thugs. That one is there. The whole Lagos is filled up with guns.
But sir, Americans coming to Nigeria.
China ti wá.
Nǹkan táwọn kan sọ ni pé
China ti wá, China ti wá sà, wọ́n ti ń wa gold lọ́ṣun. China ti wá, wọ́n ti ń wa gold ní Kwara. China ti wá, wọ́n ti ń wa gold, wọ́n ti ṣe quarry ní Èkìtì. Ẹ ṣàkí ló tún kù?
So sir, with this, sir, a jẹ́ pé they are not coming for the Christians but our mineral resources. What about that, sir?
They are coming for the Christians. Wọ́n nígbà tí wọ́n bá wá wáyé ló lẹ́yìn fi ránṣẹ́ tí wọ́n fún láti fi wá. Tó bá pèèyàn sí party ẹ̀, tẹ bá ti ṣe 2 hours, ò ní fún wọn lómi àti Coke. Ṣé Amẹ́ríkà ní láti débí láti gba mineral resource wa ni? Ṣé wọ́n ti débí ìgbà tí ẹgbẹ́ iṣẹ́ fún Julius Berger, ẹ̀ sanwó, ẹ̀ tún gba mineral resources? Báwo lẹ ṣe refine petrol yín ní time Babangida? Báwo lẹ ṣe refine petrol yín ní time Goodluck Jonathan?
Even Buhari.
Báwo lẹ ṣe ń ṣe? Then èló ni, báwo ni Goodluck, báwo ni Dangote ṣe lágbára àti kọ́ kínní? Àwọn Muslim ló kóra pọ̀ o.
Àwọn Muslim ló kóra pọ̀ sá o. Muslim bank wà lóye o. Then gbogbo owó tó kọ́ sílé wọ̀nyí ńkọ́? Then báwo ló ṣe jẹ́ àwọn nìkan ló lè gbé ammunition dání? Tí wọ́n bá ti ní k'Amẹ́ríkà máa wá, ẹ jẹ́ kó legalize even from secondary school.
Sir, another thing, sir, based on people's thoughts, wọ́n ní kò sí country tí Amẹ́ríkà lọ dá sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n ní fi bẹ́ẹ̀ lẹ̀.
Just bring your thought, bring your thought. Àjàlélẹ̀ yìí, wọ́n fẹ́ wá ràn wá lọ́wọ́ ni, àníjà.
But Libya, Afghanistan.
No, àwọn yẹn ń jà. Two are fighting there. We are not fighting here. We are not fighting. Let your ear be cleared. You could be a target tomorrow. You could be a victim tomorrow. You will regret when you get to heaven. Don't worry.
So their coming is good, sir.
Ṣé bí wọ́n ti káàkiri, ṣé bí wọ́n iná ẹnu ẹ̀yìn náà ló sọ dúdú, tó sọ gbígbẹ, ló sọ pipe, ló sọ exhaust. Ẹ mọ ní kẹ́ pé Donald Trump ṣe fẹ́ nọ́mbà ẹ lọ́wọ́ orí íńtánẹ̀tì, ẹ rí kẹ́ gbàṣẹ ṣàyàgbàgbà mọ́ bá ní mú nínú lẹ̀. Ṣé ẹ̀rọ pọ̀rọ̀ Nàìjíríà ṣé kò sún yín ni? Tíyàwó bá fẹ́ lọ sóko, wọn gbọ́dọ̀ padà. Ṣé bẹ́ẹ̀ ẹ̀ tí ìbọn náà, ṣé bẹ́ẹ̀ mo pariwo pariwo, mo fẹ́ kú dànù ní last month lórí Kwara. Mo ń sunkún nínú yàrá lóru. Wọ́n gbókun máa yẹn lẹ̀, wọ́n gbókun ìyàwó ẹ̀ lẹ̀, wọ́n gbókun ọ̀rẹ́ ẹ̀ lẹ̀, wọ́n gbókun ọmọ ẹ̀ lẹ̀. Kí ló dé? Ah! Kí ló dé? Bí ò bá jẹ́ Tinubu tó wá, á ti ju eléyìí lọ. Allah, it could have been worse than this, worse, badly worse than this. Ṣé gbogbo àwọn tó wò láti lo òyìnbó yẹn, etí wọn ti kú? Gbogbo àwọn tó wà ń lo òyìnbó tó jẹ́ níbi, I give kudos to them. Kò sínú wọn tí ò ní high blood pressure, palpitation ti pọ̀ jù. Àdúmọ̀ kò tó fẹ́ gbọ́, àdúmọ̀ kò tó fẹ́ gbọ́.
Láti ilé.
Láti ilé. Ilé ò safe. Ṣèbí Tinubu náà ṣe mú lé safe díẹ̀díẹ̀. Ṣèbí lẹ́nu ọjọ́ 3 yìí nìkan kó dọ́là, ọlọ́pàá dẹ̀ ń guide ẹ̀ lọ sí airport kó tó wá mú wọn.
So with this, sir, kí ni your words?
Mo ti sọ fún ẹ, pẹ́ dé ní.
Bọ́lá Ahmed Tinubu.
Kò sí nǹkan tí Ahmed fẹ́ ṣe.
Your message.
Ẹ lè ti pa. Ó free àwọn èèyàn tó wà lẹ́wọ̀n, ẹ ló free oní drug and everything. Ẹ jọ sá, ẹ jẹ́ kó ṣe nǹkan tójú ẹ̀ káàkiri, ṣe wòlíì. The only thing ni pé kó jọ bóyá kí ní second time kó pé àwa wòlíì ìjọ ká ní ọ́fíìsì. Yes, kó máa bá wa ṣe meeting, ká lè máa fi ọ̀run hàn lẹ́ẹ̀kọ̀kan nǹkan tí áńgẹ́lì bá sọ. Jọ nígbà tó bá sọjọ́ máa kúrò lẹ́wọ̀n, wọ́n fi hàn mí tó time tó máa kúrò àti bó ṣe máa kúrò bẹ́ẹ̀. Mo dẹ̀ sọ fún àwọn family, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Kudos to him till today, he respect prophet. He waited until I got there before they opened the door. Then mo tún mú ìwé lọ bá pé your wife will die. Then Oyedepo's wife will sick. Then Oyedepo called me a prophet of doom. At the end of the day, that came to pass. That's 2008. So when you look at all this, you don't talk with the prophet. If you don't make up, you know, you get to a prophet, you cannot even have it within your mind that this is what he's going to say. No, it's what the Lord asked him to say. Then when you look at what happened, Ola Tinubu is not a dollar like Buhari. He's not a fool like Buhari. You brought Buhari there because of his past glory. And you never knew it was the Yoruba man, Idiagbon, from Kwara, that did the whole thing. Can you compare Tinubu with the man who has a Societe Generale?
Saraki.
Saraki? No.
Olúṣọlá Saraki.
You cannot. Now look at what is going on, what the Lord showed to me yesterday. It was so it shocked me when I was praying, when I was doing the writing the book yesterday. The Lord revealed to me that in Lagos State, Hamzat may likely, the Lord revealed that he's going to hold a very big portfolio next year. That's Absalam. Hamzat.
Deputy Governor of Lagos State.
The deputy governor Is an instrument. Then again, the Lord revealed again in Kaduna that something great will happen in Kaduna, Southern Kaduna.
Positive, sir.
So something positive will happen. Then when you look at all these things, sir, let us pray for peace. So when we mẹ́ta ló wà, èèyàn gbọ́dọ̀ ní tí peace, tí unity bá ti wà, ṣó ti yẹ, tí unity bá ti wà, peace á wá. Tí peace bá ti wà, joy á wá. Ah, kò sí good news ní Nàìjíríà mọ́ láti time Goodluck Jonathan. No good news. Every day is bad news. Kókó nú ròyìn bad news, kókó nú ròyìn bad news. Níbi tí ẹnìkan ní north, ní Kwara, ó invite girlfriend díẹ̀, ó bá ó dẹ̀ mú ló dẹ̀ fún lóògùn mú, ó bá sùn tán, ó gé lórí, Oge lábẹ́ oge lọ́mọ ẹ̀sà ìjọ. Ẹ jẹ́ káwọn tá a bá ní nǹkan tá a lè fi gbà, ẹ jẹ́ ká pé èèyàn. Jẹ́ ìkọ́sí kan tó bá kéèyàn gbé, ẹ jẹ́ gbà mí o, ẹ gbà mí o, ju yàn lọ́wọ́ nìyẹn. A ti fìwé ìránṣẹ́ sọ́dọ̀ wọn ti pẹ́.
Sí Amẹ́ríkà ti pẹ́.
Ẹ̀sà bóyá àwọn wà kékeré táìmù yẹn, àwọn Ìgbòho ti sá lọ bẹ́ẹ̀ nígbà tá a lá ní case United Nations. Kí ni ìtumọ̀ yẹn? Wọ́n ti review ẹ̀ dẹ́ gbogbo àwọn ibi tó ti pa gbogbo ẹ̀ làwọn Ìgbòho ti kó fọ́tò lọ, làwọn Ìgbò ti kó fọ́tò ẹ̀ lọ. Ṣe báwọn Fúlàní, àwọn Haúsá, àwọn Fúlàní tó pa wáyé nìkan ni ò lọ. Ó mú yá àwọn tó pa ní Kaduna, ní Benue. Ó mú ṣe tó pọ́ sí lọ́jọ́ ẹgbẹ́ jáde kan rí, ẹ lọ Google ẹ̀ gẹ́gẹ́ lọ́wọ́ bó ṣe pààyàn ní ibi tí gbogbo wà ní ti wá tó rò pé òun ti tún ṣe ní Plateau, wọ́n pa wọ́n bí ẹran. Ó mú yàwọn tó ti pa ní Niger State ni. Ṣé Muslim sì tún pọ̀ ní Niger State tó ń wọnú lé lọ́kọ́ wọn? Killing worshipper, killing worshipper, big massive grave. Kí ló dé? Bọ́n ṣe ṣe ní Turkey nìyẹn tí ò sí Christian mọ́. A lot of places in the north. But you should allow people to live their life. It's just a little time. Little time ní. Everything around us is temporary. We are going to be appear today and tomorrow will never be again. But ó lè ti pọ̀ jù, but torí èpè tó ti wà ní Bíbélì ni. And when you look at the book of Genesis 16 from verse 10, ó ní ọmọ tẹ bí oníjàgídíjàkan ni yóò jẹ́ o. Ẹni tó bá bá a pa, ẹni tí yóò bá dẹ̀ bá a bù lẹ́sẹ̀.
Áńgẹ́lì Olúwa náà sì wí fún wa pé
Ní BBC.
Ní BBC, èmi ò mú irú ọmọ yín bí sí, a kì yóò sì lè kà wọ́n fún ọ̀pọ̀lọpọ̀. Áńgẹ́lì Olúwa náà sì wí fún un pé, kíyèsí, ìwọ lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin, ìwọ ó sọ orúkọ rẹ̀ ní Ismael, nítorí Olúwa ti gbọ́ ohùn àrò rẹ̀. Jàgídíjàgan ènìyàn ni òun yóò ṣe, ọwọ́ ènìyàn gbogbo yóò wà lára rẹ̀, òun ó sì máa gbé iwájú gbogbo àwọn arákùnrin rẹ̀. Ó sì pe orúkọ Olúwa tí a sọ fún un.
Wàhálà ṣì ń bọ̀ ní 2029 o, 28, 29, wàhálà ń bọ̀ ní Britain o. Àwọn Muslim ti kún bẹ̀ gan o. Wọ́n ti gba Britain lọ́wọ́ àwọn òyìnbó o. But òyìnbó mọ̀mọ́ ṣe máa ṣe nàṣẹ́ bí ẹ̀dá ilé wọn kan ti wà rí táwọn èèyàn wá tán pọ̀ tó ń kún bẹ̀ tó ń lé wọn lé wọn bọ̀, wọ́n fi iná sí lóru, wọ́n ṣe ògùn wọn bẹ̀ àkókò lẹ́bí. Àwọn tá a bá deal tó ń kó màlúù wá, tó ń bá kú síbẹ̀ yẹn, wọ́n máa gbẹ́lẹ̀ wọn níran. Ìkan débi lẹ́nu ọjọ́ 3 ń sọ ṣàlàyé wọn náà, "Yakubu, you came yesterday, you bought ọ̀kadà." Ní ohun tí ọmọ ìlú kan ti gbọ́kadà fún òun. "Do you know how to ride ọ̀kadà before?" Ó ní kóun tó kọ́ àwọn èèyàn 10 lẹ́sẹ̀, ó lóun á mọ̀. Ó ní tó bá dẹ̀ jẹ́ nǹkan tó fàtà ìké tóun ò bá ti kú, òun á sá lọ.
Bàbá, Ọlọ́run á ṣàánú wa Nàìjíríà.
Ọlọ́run ò lè ṣàánú àwa la máa ṣàánú ara wa. Kò sí nǹkan tó kan Ọlọ́run. Òun rèé, jẹ́ kó yí ẹ. Ẹ tó rọ omi sínú ìgò yìí tó dé báyìí, ṣó lè wà nínú ìgò yìí? Ok, Ọlọ́run tó ń pè é.
Ó lè máa bójútó.
Ẹ bọ̀ tí ó ti Psalm 89 verse 16, ó lóun yóò gbé alágbára kan dìde bó ṣe wà níbí tó máa ràn ẹ́ lọ́wọ́. Ó lè jà kúrò ń bẹ inú bí iná ní graveyard wa, inú gbogbo ẹ̀ wá.
Container 3.
Container, exactly, sir.
Nígbà náà ni ó sọ níwájú àwọn àyànfẹ́ rẹ̀. Ó wí pé, èmi ti gbé ìrànlọ́wọ́ rẹ lu ẹni alágbára, èmi ó sì gbé ẹnìkan lékè tí a yàn nínú àwọn ènìyàn.
Daddy.
Bàbá, tí Nàìjíríà bá wá ń bá lọ báyìí, daddy, ṣé kò lè padà sí religion war?
Ta ló fẹ́ jà á? Religious war ti wà tẹ́lẹ̀, ẹnìkan ló ń jà á. Ọmọ yẹn Christian tó ti padà nù ni. Ta ló retaliate fún wa? Ẹnìkan yọ báyìí nínú oko pẹ̀lú AK-47. AK-47 yẹn tìjọba náà ni. What are you talking about, religious war? Ó ti wà. Ah, ṣé ìgbà tí wọ́n ti délé ẹ̀? Ṣé ìgbà tí wọ́n ti délé ẹ̀? Religious war ti wà sá. Báwo ló ṣe pa lẹ́nu yẹn? Báwo ló ṣe pa Àdògán? Ó sì ń gbègbà tó pa Àdògán ni. Tolú lọ pé nǹkan Arótilé wọn náà revise lọ́dún, wọ́n dẹ̀ ti complain tẹ́lẹ̀. Bó ṣe ń bọ̀, bó ṣe ń bọ̀, bó ṣe ń bọ̀ yìí, Target yìí ti pọ̀ jù.
Pilot.
Ẹgbẹ́ ló fẹ́ ká tún ṣe. Ah, religious war kẹ̀ tó ti wà tipẹ́. Ṣé bí wọ́n wọ CBN, wọ́n wọ everything nílùú òyìnbó ní Àbújá, Ṣebí Tinubu ló ṣe ń balance ẹ̀ ń sìn. Wọ́n kàn kọ́ àwọn ọmọ sí CBN ní wọn ò ṣiṣẹ́. Olóbínú tó lòun fi gbé bọ̀ lẹ́kọ̀ọ́. Ah, Tinubu mà ti try. Ẹnì kan béèrè question lọ́wọ́ mi pé wọ́n ní kí ó yẹ kí n bú Tinubu ìgbà tó bá ìgbà tí ò ṣẹ̀ mí. Mo ní mo lọ́mọ sọ́dọ̀ ẹ̀ tó fẹ́ wá ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ ni ọmọ mi ò sí ń bí náà. Mo ti wá kó mo ti wá mọ́ọ̀lù ẹ̀, mo ti ṣe boxing, mo ti ta gòdòdò, mo ti everything, mo ti rò wọ́n débi tí mo lè rò wọ́n dé. Mo lè máa lọ sí ọ̀run mi nísìnyí.
Bàbá kò tí ì yá.
Ẹ máa fi tipá dì mí mú.
Bàbá kò tí ì yá, ẹ sì wá jìnnà.
Ó dáa.